Màálù ní ẹkùn gúúsù ìlà oòrùn ilẹ̀ yìí kò yí padà o. Àánú Olúwapọ̀, àyípadà rárá. IPOB iná ni wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n sọ bẹ́ẹ̀. IPOB náà ló ti sọ yìí pé ìyún Indigenous People of Biafra ní wọ́n ti sọ pé tó lọ́wọ́ báyìí, òfin táwọn fi lélẹ̀ pé nígbà tí ó bá fi di oṣù kẹrin nínú ọdún tá a wà yìí, ọdún 2022, wípé kò ní sí pé à ń jẹ màálù, kò ní sí pé à ń ra màálù àbí à ń da màálù lọ́dọ̀ àwọn mọ́. Wọ́n ló sì wà síbẹ̀. Wọ́n wá ní kì í ṣe pé àwọn fi kórìíra ẹ̀yà kan o, wọ́n nítorí kálàáfíà kó lè wà náà ni àwọn ṣe bẹ́ẹ̀ tí àwọn fi gbé òfin kalẹ̀. Ẹ lọ kà á nínú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Independent, àwọn aṣojú-ṣòfin gbé ìgbésẹ̀ láti ṣe àwárí owó tí ó tó mílíọ̀nù 1.2 tírílíọ̀nù náírà, ìyẹn ₦1.2 trillion, tí ó wà láwọn àsùnwọ̀n kan tí kì í ṣe tìjọba. Bẹ́ẹ̀ ni.
Nínú ìwé ìròyìn Punch ńlẹ́lẹ́ wà, mo fẹ́ fòpin sí ìgbésẹ̀ ìyapa ní Nàìjíríà náà ló mú mi tí mo fẹ́ díje dupò ààrẹ. Yes, bó ṣe ń wò mí tí mo fẹ́ ṣe nu o, ó ní pàgbádà mi gan-an ó ti sọ bẹ́ẹ̀.
Lágbára láàárọ̀ tòní.
Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, Tambuwal ń ló sọ bẹ́ẹ̀. Gómìnà Aminu Waziri Tambuwal ti ìpínlẹ̀ Sokoto náà ló ti sọ pé ìdí tóun fi ṣe bẹ́ẹ̀, tóun fi fẹ́ díje fún ipò ààrẹ náà ní láti fòpin sí ọ̀rọ̀ ìyapa lórílẹ̀‐èdè Nàìjíríà àti bí orílẹ̀‐èdè Nàìjíríà bí ó ṣe ń dà wó lọ yìí. Ó sọ̀rọ̀ ọ̀hún ní Gusau ní ìpínlẹ̀ Zamfara. Gbogbo èèyàn náà ní òkùnkùn máa sọ ní tí ó fẹ́ ṣe, àmọ́ nbà bá débẹ̀ náà ni ó dàbí ẹni wípé kíní ìmọ̀ yàtọ̀ kojú wo lẹ́yìn fi wò ó. Bẹ́ẹ̀ bá ti fẹ́ kà á, ẹ wọnú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Daily Post, lórí ọ̀rọ̀ gbígbé Abba Kyari kúrò lórílẹ̀‐èdè yìí lọ sí orílẹ̀‐èdè Amẹ́ríkà, ìjọba ilẹ̀ Amẹ́ríkà ń jíròrò pẹ̀lú ìṣàkóso ààrẹ Buhari. Malami náà ni ó sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, wọ́n ní ìjíròrò bẹ́ẹ̀, wọ́n ti gbé wọn lọ, wọ́n ní ìjíròrò ó ń lọ lọ́wọ́ báyìí lórí ìgbésẹ̀ náà.
Nínú ìwé ìròyìn Punch lèmi ṣe bẹ́ẹ̀ tí mo wà. Àwọn ilé epo nípínlẹ̀ Èkó di títì pa, ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn náà ni wọ́n sì wà lórí ìlà tí ó sì ń tẹ̀síwájú báyìí nílùú Àbújá àti àwọn míì. Kí sì nìdí? Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ilé epo ní wọ́n ti tètè wá nípínlẹ̀ Èkó. Wọ́n láwọn èèyàn ní àti Àbújá ni wọ́n sì ń rọ́ kẹ̀kẹ́ láti ra epo, látàrí bí ó ti jẹ́ wípé wọ́n ní àwọn iléeṣẹ́ iléepo gbogbo náà ni wọ́n wò pé ìjọba àpapọ̀, ọ̀rọ̀ tí wọ́n ti sọ látọdún tó kọjá lọ́dún 2021 pé àwọn ò fòpin sí owó ìrànwọ́ orí epo ní oṣù kejì yìí, wọ́n ní kò dá wọn lójú pé wọ́n gbẹ́sẹ̀ kúrò lórí ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí nísìn. Epo ti wá ṣe bẹ́ẹ̀, ó ti dọ̀wọ́n gógó báyìí, àwọn èèyàn ò répo rà mọ́. Ká ní pé mi náà bá ti ra fẹ́ǹsà mi ní báyìí, ṣé bí n ṣe máa wépo káàkiri? Ẹ má wọrí, máa répo ní tèmi, ẹ̀yẹ kan ra fẹ́ǹsà mi. Bó ti rí nù.
Nínú ìròyìn Kaftan Post, àjọ NCDC ṣe àkọọ́lẹ̀ àwọn èèyàn 37 mìíràn tó lùgbàdì àrùn COVID-19 láwọn ìpínlẹ̀ márùn-ún àti ní olú ìlú ilẹ̀ wa ní ìlú Àbújá.
Ó lágbára pọ̀, ó lágbára pọ̀. Ẹ jẹ́ á máa ṣe bẹ́ẹ̀, ká máa tẹ̀lé àwọn ìlànà. Nínú ìwé ìròyìn Daily Post lèmi náà wà. Àánú Olúwapọ̀, lórí ọ̀rọ̀ Boko Haram, gómìnà Zulum báyìí ó ti ń fojú winá ọ̀pọ̀lọpọ̀ àtakò lórí ọ̀rọ̀ tó sọ wípé àwọn agbésùmọ̀mí Boko Haram pé wọ́n ronúpìwàdà tọkàntọkàn ní. Gómìnà Babagana Zulum ti ìpínlẹ̀ Borno náà ni ọ̀pọ̀lọpọ̀ ti ń finá mọ́ nídìí báyìí o, tó sì jẹ́ pé Human Rights Writers Association of Nigeria yìí, HURIWA, náà ni wọ́n sọ pé bàbá bàbá, kí ló ṣẹlẹ̀? Irú ìsọkúsọ wo lẹ sọ yìí? Pé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí ó burú jáì, pé ńṣe ló dàbí ẹni pé ẹ̀ ń gbè lẹ́yìn àwọn ọ̀daràn lórí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí. Àmọ́ àti mọ̀ bí ó ti ń lọ. Ẹ jẹ́ kí adé agbọ̀n bíi tí oníkálukú ó ti máa ṣe kínni, tá a ti máa fi ọ̀rọ̀ jómi tó ọ̀rọ̀, káwá mọ̀ bóyá ohun tí bàbá sì ń sọ bóyá òótọ́ ọ̀rọ̀ ni. Bàbá ní àwọn 90% ni wọ́n ti ronú pé wà dánú àwọn Boko Haram.
Ìdá 90.
90, ìdá 90.
Nínú ìròyìn Kaftan Post, ẹ yọ owó ìrànwọ́ lórí epo kúrò, àmọ́ ẹ ṣe kóríyá fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Èmi kọ́ mo wí bẹ́ẹ̀, àjọ IMF náà ni ó sọ bẹ́ẹ̀ fún ìjọba àpapọ̀.
Pé kí wọ́n yọ owó ìrànwọ́ orí epo kúrò.
Àmọ́ wà ń bẹ̀ o.
Àmọ́ kí wọ́n sọ kí wọ́n tún
bẹ́ẹ̀ ni, kọ́ ṣe dáadáa ohun tó dára
fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀dà, ó ṣeé ṣe kí ìjọba lo ọ̀nà òṣèlú lórí ọ̀rọ̀ Sunday Igboho fún ọ̀nà àbáyọ ní gbígbé wá sí Nàìjíríà. Màlàmí náà ni ó ṣe bẹ́ẹ̀ tí ó sọ ọ̀rọ̀ ọ̀hún. Kí lẹ̀yin rí sí i nígbà tí mo wà núwèé ìròyìn Daily Post bákan náà? Ẹ díje fún ipò sẹ́nítọ̀ lọ́dún 2023, ẹ lè di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà mọ́. Dalong náà ló sọ bẹ́ẹ̀ fún Tinubu àti Àtíkù tó fi mọ́ àwọn míì. Ẹ sì mọ̀ pé Dalong ni mínísítà fún eré ìdárayá àti àwọn ọ̀dọ́ nígbà ìṣèjọba ààrẹ Muhammadu Buhari eléyìí tó kọjá kó tó délé. Ó ṣe á jẹ́ pé àsìkò yìí Ní àwọn tí wọ́n ti.